Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Ògúnwùsì ṣọ́ra ẹ̀kọ́ káàbọ̀ síbí.
Ó wà ní tí mo kọ́ sí lọ́dọ̀.
Bákan náà, akí ọmọọba Adébímpé.
Ó sì fẹ́ kọ́ fún
Ẹjọ́ láìpẹ́ láì jìnnà, gbogbo ọ̀tá wà nínú pé a máa dìde torí pé ìròyìn tí ń tẹ̀lé lọ́wọ́ pé bàbá wa Ọọ̀ni Òrìṣà ti dé. Èmi ní kọ́kọ́ ni màá wá rojọ́ mi. Èmi màá kọ́ máa wá sọ̀rọ̀ díẹ̀díẹ̀ ni. Èmi náà sinmi díẹ̀ lẹ́yìn. Alápò ó ti kówó dé o. Ọba Alápò ó ti kówó dé. Kábíyèsí Alápò, bẹ́ẹ̀ bá mi kí ọba Fàdérẹ́ra dáadáa o. Kábíyèsí Olùbásítì Ìfẹ́tẹ̀dó, under Nigerian Constitution, section 23, article 4 line 3 line 1, subsection 28 as amended. Mo ṣe àṣà nǹkan tó wà bẹ́ẹ̀ ni mi ò mọ̀. Akíkanlá àwọn bàbá Arìbùláyè, you are welcome, thank you very much. Bákan náà, mi ò ní ṣe aláìkí Báṣọ̀run Ẹniọlá Fáyọ̀ṣe, thank you very much. Kò tó ní pé máa padà dé, èmi máa yẹ̀bá díẹ̀ fún ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi, alájọṣepọ̀ mi, tí ó lè jẹ́ kó máa ń pọ́n mi lé. Ẹni tó bá ta ìfún yẹn, jẹ́ ká ta ìfún dáadáa. Ọ̀rẹ́ mi, ọmọ ìyá mi lẹ́nu iṣẹ́ yìí, èèyàn gidi wá ní o. Mo kí ọ̀rẹ́ mi dáadáa. You'll be coming to the microphone and definitely Akí Báṣọ̀run Adéníyì Adéoyè Ọ̀ṣàrọ̀lẹ̀, ẹ̀ka bọ̀ sí àwọn wa. I'll be stepping aside when I'll be bringing to the microphone my brother, my friend, my mentor, my colleague, a senior brother, a senior friend, and a senior colleague in this business. Akí bàbá wa gẹ́gẹ́ bó ti sọ lẹ́ẹ̀kan, the former military administrator of Ọ̀ṣun.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.